Kàfáyà. Kórí ẹ má burú Kàfáyà. Ẹ̀dá ẹ má gbàbọ̀dé Kàfáyà. Kó máa lówó sí Kàfáyà. Alájà kó máa lọ́lá sí o Kàfáyà. Kẹ̀mí ẹ̀ kókun dáadáa Kàfáyà. Kó lálàáfíà gbogbo ẹ̀ Kàfáyà. Kàfáyà. Túnbọ̀ àtúntò. Àròkọ tí bá kọ orin tí ẹ bá gbé bó ṣe ẹ ká ẹ gbá ìwé ẹ̀yẹ gbé yìí. Olóyè kò lùgbẹ́jú ní ẹgbọ́n tí bá kọ ní àwọn ayé màwá. Ẹ̀wọ̀n láwọn ẹnu wọ́n ní ìpàdé lẹ́sìn mọ́ yìí. Bàbá yìí máa kọrin tó dá tó dá lọ. Bàbá yìí máa kọrin tó dá tó dá lọ. Kò lálàáfíà, kò lálàáfíà. Mo mọ̀ kò lálàáfíà.
Ẹ sọ̀rọ̀ sókè sọ ìgbọ́.
Ẹ tí bá kọrin àwọn ayé bàbá. Wọ́n lọ́wọ́ bá yọ àìsàn wọ́n ní ìbálẹ̀ lẹ́sìn bọ́ọ̀lù yìí. Bàbá yìí máa kọrin tó dá tó dá lọ. Bàbá yìí máa kọrin tó dá lọ. Gbogbo sọ pé wọ́n yí club ẹkú ìkálẹ̀ o. Látọ̀rí àkìmù kọ́mẹ́dà kìmù. Ó ṣe wọ́n jẹ́ ní ìlàtú èèyàn mú ẹ̀mẹ́. Àyàtọ̀ fún Olúwa. Àyàtọ̀ fún Olúwa, ó ṣe kan jẹ́ ní ìlàtú. Yẹlá àpèkí adé ó sì jẹ́ ní ìlàtú. Ìyàwó Kàsímù. Àyàtọ̀ fún Olúwa tó ń jẹ Kàsímù. Oṣù jẹ́ lílàtú. Jẹ́ lílá gbàgbà yìí máa ṣoore tó dá tó dá lọ. Gbàgbà yìí máa ṣoore tó dá tó dá lọ. Oṣù jẹ́ lílàtú lójó. Àpèkẹ́ àdé mi oṣù jẹ́ lílàtú. Èèyàn mú fún báwẹ̀ ó máa ṣe ń jẹ́ ní lánàá. Àtọ̀gbọ́n Olúwa tó ń dé sóbì òun ó ṣe ń jẹ́ ní lánàá. Jẹ́ lílá bàbá yìí máa ń ṣoore tó dá tó dá lọ. Bàbá yìí máa ń ṣoore tó dá tó dá lọ. Ẹ̀tún gbọ́ná bá jiná tukọ̀ fáwọn kún.
Báwọn gúúsì. Olóòbá jiná tún èjì báwọn gúúsì. Bájínà tún mẹ́ta báwọn gúúsì. Ọ̀rọ̀ èyí ló dùn ló dùn.
Jẹ́ ìlànà ìrìnàjò gbogbo Sọfíà Nigerian Association of Surveyor Technicians ẹ máa wọlé. Àwọn ẹgbẹ́ ọgbọ́n Olúwa sọ́fì owó ìṣègùn. Gbogbo yín pátápátá lọ́kì gbogbo sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ wọn youth club ẹ̀mí ìkálẹ̀. Aláṣẹ làṣàtì ní ìkàlẹ̀ ọ̀gá. Ó ṣègùn jẹ́ nílàtú yóò ṣègùn. Ayatọ̀gbọ́n Olúwa jẹ́ nílàtú rò náà. Ó ṣe jẹ́ nílàtú jẹ́ nílàtú máa lò náà. Jẹ́ nílàtú jẹ́ nílàtú máa lò náà. Ayatọ̀gbọ́n Olúwa tó ṣe sọ fíyàn ó ṣe jẹ́ nílàtú jẹ́ nílàtú máa lò náà. Jẹ́ nílàtú jẹ́ nílàtú máa lò náà. Ayatọ̀gbọ́n Olúwa gbogbo sọ̀fẹ́ ẹ tọ́jú alága tó jẹ́ àìyí Jẹ́lí láti máa lè ná. Òṣè jẹ́lí láti jẹ́lí láti máa lè ná. Òyìnbó ló gbòmí yàn mí sábà fún. Jẹ́lí láti máa lè ná. Sọfíò. Jẹ́lí láti máa lè ná. Ó ṣe jẹ́lí láti wọ́n tọ́jú mi báwo. Olówó ń lé epo mo ṣe jẹ́lí láti wo. Àpèjáde jẹ́lílá. Èèyàn mi sábà fẹ́ tó ṣe kan jẹ̀lílá. Èèyàn mi sábà fẹ́ tó ṣe kan jẹ̀lílá. Jẹ̀lílá ayàtọ̀ bọ́lúwa wọn tọ́jú mi bá fẹ́. Ó ṣe gan jẹ̀lílá. Ó ṣe jẹ̀lílá tó ó ṣe gan jẹ̀lílá. Gbogbo Sọfíà àwọn náà sọ pé pó pó Paul. Jẹ̀lílá tó ó ṣe gan jẹ̀lílá. Jẹ̀lílá tó ó ṣe gan jẹ̀lílá. Yéé gbọ́dọ̀ oyin tí mo bá rẹ̀ kọ́ àjẹ̀lílá àgbọ̀tún gbọ́. Ẹ èdè tí mo bá rẹ̀ pé gbogbo sọ̀fíò àgbọ̀ bá lè lọ. Ọgbọ́n olúwa ó náwó ìyàwó ẹ̀ lórí ìjẹ́gbẹ́dẹ́ bá gbọ́ tán. Àtúnrún ìkẹ́tún. Ẹ jẹ́ kí jẹ̀lílá náwó fún mi o. Ẹ fi sí rìn ló rán wa. Ẹ lè gbọ́ tán títí ayé á ní pẹ́. Jẹ̀lílá tí wọ́n fẹ́ náwó ẹ̀jẹ̀ ó náwó. Ẹ̀jẹ̀ ó náwó, ẹ̀jẹ̀ ó náwó. Gbogbo wa torí kí la ṣe ń ṣiṣẹ́ torí owó ni, you know I love money. Ẹ mo nílò owó, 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 owó ńlá.
Lórí owó ni ọ̀rọ̀ gbogbo, ọ̀rọ̀ gbogbo. Lórí owó, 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 owó. Àpòkánú kò ní.
Ó ṣe ṣe mí lóore sí o. God peace èèyàn tó wó alága wàyí kò sì máa tọ́jú sídò. Láìdé ọmọ fọkọ ó ṣe wọ́n wá èèyàn mi sábà fẹ́ tó ṣe. Jẹ̀rílá Jẹ̀rílá mo nílò owó ńláńlá. Owó tó ń dẹrùn kò sí ìsáni mo fẹ́. Mo nílò jẹ̀rílá owó ńláńlá. Mo nílò owó. Ọgbọ́n olúwa owó tó dẹrùn kò sí ìsáni mo fẹ́. Ìyẹn ẹlẹ́jà gbogbo ìṣàgbẹ̀ ẹ máa wọlé.
Lórí owó, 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 owó. Àpòkánú kò ní.
Ó ṣe kan jẹ̀rílá àyàtọ̀ ọgbọ́n olúwa máa rè èèyàn mi sábà fẹ́ kọrin. Ọgbọ́n olúwa ó náwó ìyàwó ẹ̀. Ewé sọ̀fíà òye sọ. Èèyàn mi sábà fẹ́ tó ṣe. Ewé sọ̀fíà ò náwó mi Àlàbí. Ewé sọ̀fíà ò náwó mi Àlàbí. Ó ṣe ewé tó ń ṣe sọ̀fíà ò náwó mi Àlàbí. Ewé sọ̀fíà ò náwó mi Àlàbí. Jẹ́lílásù Jẹ́lílásù àyàdá àyàdá dá jẹ́lílásù àyàdá dá oyè lókèrè oyè oyè lókèrè wọ́n ṣe lóṣù lóyọ mí sí o jẹ́lílásù àyàdá dá. Ó ṣe alápẹ̀kẹ̀ jẹ́lílásù òjìlá alápẹ̀kẹ̀ wé.
Ìwọ ló sọ̀rọ̀ lójú tóyì.
Ọgbọ́n ọgbọ́n jẹ́lílásù.
Òun náà ẹrù níyọ̀.
Ó ṣe jẹ̀lílá. Àpèjáde àyà ẹwà ó ṣe wọ́n dúpẹ́. Ṣe mí lóore aláṣẹ sí omori fix. Jẹ̀lílá mi ìnà èèyàn mi sábà rẹ̀ lónìí. Jẹ̀lílá bọ́kọ̀ bá pawó. Ẹ bọ́kọ̀ bá pawó. Alápẹ̀kẹ̀ bọ́kọ̀ bá pawó. Ẹ bọ́kọ̀ bá pawó. Jẹ̀lílá o. Ara ìyàwó làó wá sí ọ̀. Tọkọ bá pawó. Ara ìyàwó làó tí mo tọkọ bá pawó. Àpèkẹ́ tọkọ bá pawó. Ẹ tọkọ bá pawó. Alápẹ̀kẹ́ tọkọ bá pawó. Ẹ Jẹ̀lílá o. Ara ìyàwó làó wá sí ọ̀. Tọkọ bá pawó. Gbogbo sọ fún ara ìyàwó làó tí mo tọkọ. Gbogbo sọ fún ọ̀wọ́n náà wò mí Àlàbí. Gbogbo sọ fún ọ̀wọ́n náà wò mí Àlàbí.
Ó pẹ̀lẹ́. Òun náà ní orí o, ní orí o, òkòkò.
Òṣèré òṣèjẹ̀lílá òyìnbó elépo èèyàn mú bàrà mi mú fọlọ́rin bàfẹ́. Ó ṣe ìgbọ̀n jẹ̀lílá jẹ̀lílá tún ó ṣe ìgbọ̀n jẹ̀lílá. Àpèkí adé ẹ̀ alàlà bí ó. Àpèkẹ́ o, àpèkẹ́ o, àpèkẹ́ yé òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Àpèkẹ́ òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rẹ́ dáláyé kò ní ọ̀rẹ́ dáyé àwẹ̀. Òtítọ́ àpèkẹ́ o ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ̀lílá òtítọ́ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rẹ́ dáláyé kò ní bàbọ̀ dáyé àbídán. Ó pọ̀. Jẹ̀lílá òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ẹ̀dá láyé kò ní ìgbà pọ̀ láyé àbíjọ. Òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Òtítọ́ àní
ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ dáráyé ní papọ̀ táyé ọ̀fìtọ́.
Òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rẹ́ dáláyé kò ní ìgbà pọ̀ láyé àbíjọ. Òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Òtítọ́ àní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ọ̀rẹ́ dáláyé kò ní papọ̀ táyé àbíjọ. Àìná Isa o. Ọgbọ́n ọ̀nù tó jẹ́ Kasimu Yosef. Ọgbọ́n ọ̀nù èèyàn sábà bẹ̀rẹ̀ tó ṣe. Gbogbo sọ̀fíà pátápátá. Ó ṣe wọ́n dúpẹ́ Jẹ̀lílá ó fẹ́ náwó. Jẹ̀lílá owó yẹn dà, owó yẹn dà, owó yẹn dà, owó yẹn dà. Jẹ̀lílá owó ọwọ́ rẹ̀ dà, owó ọwọ́ rẹ̀. Ṣèmi lóore, ó náwó bá bẹ̀rẹ̀ tó ṣe. Ṣèmi lóore máa ló náwó, ó tọ́jú bá bẹ̀rẹ̀ ṣèmi lóore. Ṣèmi lóore CEO Gold Peace, èèyàn mi sábà bẹ̀rẹ̀ tó ṣe ṣèmi lóore, èèyàn mi sábà bẹ̀rẹ̀ tó ṣe. Ó ṣe ṣèmi lóore, baálẹ̀ àbólóyè, gbogbo Gold Peace, wọ́n náwó bá bẹ̀rẹ̀ gbọ́n ṣèmi lóore, gbogbo sọ̀bí ọ̀rọ̀. Ó ṣe kan ṣe mí lóore máa rè baálẹ̀, èèyàn Gold Peace, wọ́n tọ́jú bá bẹ̀rẹ̀ tó ṣe ṣe mí lóore. Ó máa ṣe baálẹ̀ ṣe mí lóore, èèyàn Gold Peace, wọ́n náwó bá bẹ̀rẹ̀ tó ṣe mí lóore. Tí Wisdom wáyìrì alága gbogbo shaman bàbá wàrí ìṣòṣègùn ni. Tí Wisdom tó ń jẹ́ wáyìrì o, tó ń jẹ́ wáyìrì. Ó pọ̀. Ó ṣe tí Wisdom. Báyìí tájú ṣe mí lóore, èèyàn Golden Peace, èèyàn tèmi Alábí mú fọlọ́rin bàbá tó jẹ́ wáyìrì. Gbọ́nà oyin tí mo bá dẹ̀ kọ́ àgbà tún gbọ́. Eré tí mo bá dẹ̀ pé Gold Peace àgbà má lè lọ. Sí Wisdom ó ṣe ṣeun. Social chairman ó ṣe kan ṣe wà rè social chairman kò sóúnjẹ èèyàn Mr. Bafẹ́ tó ṣe wọn ni. Bọ́lájí, let's go, let's go. Ah, orin tí mo bá rẹ̀ kọ́ àjọ kọ́ àgbọ̀ tún gbọ́ ó lágídí. Let's go. Olófo ló ń bínú ológo, olófo ló ń bínú olófo ló ń bínú ológo, olófo ló ń bínú. Onílára tí ẹ ń wò yẹn ọ̀tá lórí títí. Glory peace. Onílára tí ẹ ń wò yẹn ọ̀tá lórí sómi lóore bàbá bọ́lá ń bá ti bọ̀ táì ní wọn ní kò lè parí mọ́. Gbogbo sọ̀rọ̀ ẹ̀dẹ́gbẹ́ kí ló dé? Àwọn wo kọ́mrẹ́dì táwọn ọláìtàn ọlọ́pàá ẹgbẹ́.
Gbogbo sọ̀rẹ́dẹ̀gbẹ́ wọn yóò kílọ̀bù kí ló dé? Ewé sani owó èso ewé ọmọ àdìgún ni owó ewé èyí mùsùlùmí bá fẹ́ tọrọ. Gbogbo sọ̀rẹ́dẹ̀gbẹ́ wọn yóò kílọ̀bù bàbá kò ní bàjẹ́ lẹ́kọ̀ọ́ mi lájú. Èyí mùsùlùmí bá fẹ́ tọrọ. Ó ṣe ewé ẹ̀ wọ́n lọ́wọ́ bá ti fọ̀ dání ó ní ọ̀rẹ́ ìpariwo. Àwọn eléyìí àwọn lè yan Tàlájì Múrí Thunder. Wọ́n ní báwọn wá owó amúrí kan tó dáa. Ó yá, mo tún ti gbèsè mi dé, mo tún ti gbèsè mi dé. Gbogbo sọ̀rọ̀ ẹgbẹ́ wọn youth club. Mo tún ti gbèsè mi dé, máa wo bí mo ṣe ń kọrin, máa wo bí mo ṣe ń pè é, bí mo ṣe sọ̀rọ̀. Wípé olóbùrò gbọdọ̀ tẹ̀ kẹ́ẹ̀ẹ́dígbó, àjẹ́ orí ọkọ̀ kò yẹ rí ẹ̀kẹ́ ẹ̀yẹ wàláì tànà òjò tèmi èdè òjò tànà ọba kó fi sẹ́yìn ni. Tàbá wá ń pè ní akọni, akọni àbídà lálẹ́ dára gbogbo bá. Tẹ́ bá ń pè rí mi wò má pèdè tó lárí gbogbo bá. Tẹ́ bá ń pè rí mi wò má pèdè tó lárí. Ẹ̀rín wọn ló pa mí o, tèmi pọ̀ lọ́wọ́ ọba. Ẹ̀rín wọn ló pa mí, ẹ̀rín mi pọ̀ lọ́wọ́ ọba. Ẹ jẹ́ kí wọ́n rí gbọ́, ẹ jẹ́ kí wọ́n rí gbọ́ o, wọn ò tí ì rí gbọ́ pé mo gbà lónìí Ṣàngó, àpinnu ló lè gungun, Àlàbí lórí àárọ̀, fúnfún lórí àárọ̀ nínú ọmọ tí bàbá bí, àtọmọ tí màmá bí, wọ́n fọjà rọ́pọ̀ àrà. Fúnfún tún wá dàgbà tán mo ewé, fúnfún tún wá dàgbà tán mo tún ṣe wàrà. Ewé ewé mo tún ṣe ewé má rè bàbá dádì wọn, bàbá bàbá dádì wọn. Ewé má rè bàbá dádì wọn, bàbá bàbá dádì wọn. Ewé má rè bàbá dádì wọn, bàbá bàbá dádì wọn. Ẹ gbọ́ ẹ Ọlọ́run ló tán mọ́ ra mi káyé má pa mọ́ mọ́ má tán wọ́n bọ̀ mọ́ ò lè pa mọ́ ra mi. Gbogbo sọ̀rọ̀ ẹ̀dẹ́gbẹ́ Ọlọ́run ló tán mọ́ ra, ló tán mọ́ ra nílé, mọ̀rá lóko, mọ̀rá kárí ayé, Ọlọ́run ló tán mọ̀rá mi káyé má pa mọ̀rá, wọ́n má dùn wọ́n bò mọ̀rá, ẹ ò lè pa mọ̀rá, ẹ pa mọ̀rá sí o. Ṣé mi lóore ká sáré sáré, ṣé yẹn mo jẹ́ nǹkan kan ọ̀dọ̀ mi lọ́nà. Ire gbogbo kó má bọ̀ lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi lọ́nà. Ire gbogbo kó má bọ̀ lọ́dọ̀ mi. Kọ́mú. Ewé ká sáré sáré, ṣé yẹn ò jẹ́ nǹkan kan ọ̀dọ̀ mi lọ́nà. Ire gbogbo mi kó má bọ̀ lọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi lọ́nà. Ire gbogbo kó má bọ̀ lọ́dọ̀. Ẹ gbọ́ ẹ̀rí ire òwúrọ̀ mi sáṣẹ àmọ́ni, Ọlọ́run má ṣe jẹ́ ó dọ̀sán. Ire ọ̀sán mi, Ọlọ́run má ṣe jẹ́ ó dalẹ̀. Ewé sàmì kiri ayé mi má ṣe bá mi ní kòtò, kí ìrówó ṣayé mi tèmi rẹ̀ mi ló bá mi. Ẹ̀gbọ́n ẹ ló wá lẹ́yìn tèmi pẹ́pẹ́ àṣì rẹ́sítò everything sì máa ṣẹ̀kẹ̀ mẹ́. Tábà ti gbẹ́kẹ̀ lọ́lọ́hún, tàbá sì ní gbàgbọ́ bọ̀lọ́hún, mà ló lè ṣe. Tàdẹ̀ tún ní gbàgbọ́ kọ́lọ́hún ò ní bọ̀lẹ̀ láti wá ṣàánú òṣèbọ̀ ọmọ èèyàn. Ewé ẹnikẹ́ni tọ́lọ́ bá rán sí mi ò Alábí tó bá lọ níwájú tètè jẹ́ ń bá tó bá ń bọ̀ lẹ́yìn mi jẹ́ kó bá mi ìyá ayé mi máa ṣe. Kọ́mrẹ́dì kọ́mrẹ́dì gbogbo sọ̀rẹ́dẹ́gbẹ́ wọn yún club kò ní bàjẹ́ láì. Àpàpà ẹ̀yin náà ni ẹ̀yin náà lẹ fowó ròyìn. Àpàpà ọlọ́mọṣẹ́jọ́ bàjẹ́ láì. Ẹ̀yẹ mi sábà fẹ́ tó ṣe ń lórí. Kọ́mrẹ́dì Akíwò ọ̀gá akílódé àbáwá àbánásùrù nù ẹ̀yìn tàbáwá yìí èèyàn mi sábà fẹ́ tó ṣe. Kọ́mrẹ́dì Akíwò ọ̀gá wa kọ́mrẹ́dì Akíwò ọ̀gá wa. Gbogbo sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́. Ẹgbọ́ ẹgbọ́ ìyá o. Ayàtà pampa ijó. Àròkọ ìjọba àyà pampa. Sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìyàwó àtọkọ wọn jọ fẹ́ jó ẹ má ṣe bínú. Alábìnrin ìjọba fẹ́ gọ̀rọ̀gọ̀rọ̀. Ìjọ́díjọ́ sọ̀rọ̀dẹ́gbẹ́ Akọ àtàbò ẹgbẹ́ ọkọ àtẹgbẹ́ ìyàwó wọ́n fẹ́ jọjọ bá fẹ́ tó sún mi. Gbogbo sẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹ̀sùn mi. Ẹjọ ẹjọ Alábí olórin òun fún mi bá fẹ́ tọrin kọrin ẹ wálé. Thank you. Ọt ọ ọ ọt ọ ọ ọ ọ. Ọt ẹjọ Bọ́lájí ẹjọ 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 ẹjọ.
Omi ẹ̀kọ́.
Mi ò tó bẹ́ẹ̀ bàbá èrò pọ̀ lẹ̀ ẹ jẹ́ ká ṣe ẹ má bínú.
Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni.
Ọt ọ ọ. Jẹ̀lí láti.
Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ìyẹn ẹlẹ́yin.
Ìjọ dìde o sọ̀rẹ́dẹ́gbẹ́ sọ̀rẹ́dẹ́gbẹ́ one social club àwọn pẹ̀lú sọ̀rẹ́dẹ́gbẹ́ ladies club. Adékúnlé ẹni fẹ́ràn mi ò ní wà ṣiṣẹ́ tí mo ní. Yẹmi gbogbo sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹni fẹ́ràn mi ò ní wà ṣiṣẹ́ tí mo ní. Ẹni tó lóun fẹ́ mi ṣùgbọ́n ṣiṣẹ́ mi ló ń sọ kiri àjọpé yẹn ò fẹ́ mi ìdọ́kàn dénúdénú ojú ló fi ń fẹ́ mi. Oníkálukú bíi tiẹ̀ lánìí. Torí owó ó la ṣe ń ṣiṣẹ́ o, torí owó la ṣe ń ṣiṣẹ́. Ẹni bá ń ṣiṣẹ́ nítorí òṣì kò wá wí. Gbogbo sọ̀rẹ́dẹ́gbẹ́ one youth club pẹ̀lú sọ̀rẹ́dẹ́gbẹ́ ladies club. Ẹgbẹ́ yìí ò ní bá jẹ́ láíláí àti bára wa ṣe bọ̀ ọjọ́ tí ń pẹ́. Àjọṣe ọdún yóò má ṣe bàjẹ́ ò láíláí mi gbogbo sọ̀fíọ́ ṣe. Alága comrade Akimu mi. Látòrí comrade alága ẹgbẹ́ Akimu ṣègùn ọ̀kan ṣàkíyàn. Bá ń tọ́jú bàbá ńlá. Bàbá ńlá bàbá ńlá. Bá ń tọ́jú aláṣẹ làṣàmùsídì ní ọ̀gá wa. Tọ́jú Yẹmí yẹn lẹ́yìn Yẹmí dáadáa. Bá ń tọ́jú àwọn tó ń jẹ́ Ahmedi, àwọn Ahmed oṣù. Bá ń tọ́jú Malaika, èyí tàmájà Ahmedi, bá ń tọ́jú Safiloto. Táìlólú ẹlẹ́ja. Bá ń tọ́jú Ramon Ògo Olúwa. Sọ́gbà ẹ̀kọ́ ìdí òṣègùn èèyàn mi. Bàbá Sàmá àdóṣe bá ń tọ́jú ọlá mọ́mì. Àfíìs òṣègùn ìrókò bá ń tọ́jú Àbújá. Isiaka àpápá òwò kọmọlókù. Èèyàn mi sábà bá fẹ́ ra bí Adékúnlé. Bá ń tọ́jú Sọ̀rẹ́dẹ̀gbẹ́ social club tí wọ́n jẹ́ bí rí inú.
Sọ̀rẹ́dẹ̀gbẹ́ Ladies Club látòrí olórí ẹgbẹ́ ìyáàfin Comrade Akimu mi, ìyá Àlímọ̀ mi ò èèyàn mi dandan bá ń tọ́jú gbákejì ìyàwó sí àlọ́ àpapọ̀. Sọ̀rẹ́dẹ̀gbẹ́ Rúkàtù Àpàpà ó súnmọ́ mi, ó fẹ́ jó pẹ̀lú sọ̀rẹ́dẹ̀gbẹ́ obìnrin, ẹ má ṣe bínú. Ẹ wo gbogbo àjọ ń ṣe náà ní àjọ wa ní àjọlẹ̀ pọ̀ ní Rúkàyàtù ṣùgbọ́n aya isi àká Àpapà wa ló fẹ́ jó. Ọ̀gá wa Ahmed Kúkàlẹ̀ Jagaban bá ń tọ́jú ọmọ balógun ẹ̀gbọ́n mi dáadáa. Ìjọ́dìjọ́ Rúkàyàtù Àpapà. Orí mi ẹlẹ́dàá mi. Orí mi ẹlẹ́dàá mi. Ọmọ jáyé mú mi, ọmọ jáyé mú mi, kọ́ máa ń bá mi lọ sí ìsàlọ́wọ́. Èbúté èbúté lọ́kọ̀ mi máa gúnlẹ̀ sí o. Èbúté lọ́kọ̀ mi máa gúnlẹ̀ sí o. Èbúté. Apapa Rúkà ayatu ayata pápá sí aka ẹ̀sùn mọ́ bí pápápá ẹjọ́ ẹjọ́. Ọgbọ́nú ọgbọ́nú owó ọkọ̀ jáde látù ọgbọ́nú sọfíọ̀. Ó sọ́sọ́ bá ẹ̀gbọ́n jẹ. Omi làwọn omi náà pè bí àfi sùúrù. Àfi sùúrù. Àti gòkè àgbà ilé ayé ayédùn iná mẹ́ta ẹ̀dá ló máa tẹ̀lé yàn, ṣùgbọ́n kan ló dára jù nínú gbogbo wọn. Ọ̀kan ló dára jù nínú gbogbo wọn. A ò ní sọ mí ó dínú rẹ́kọ̀ọ́ tuntun tó tún bọ̀ lọ́nà Adékúnlé ẹ̀ bá ní ṣé wọ́n fi rẹ́kọ̀dù ṣe àtúnwá ṣe mí lọ́dún. Apápá bá mi máa lẹ̀. Bàbá mi Musita Apápá. Bàbá òun ara pápá ńlá bẹ́tù ibi kìlẹ̀ ńlá bẹ́kù. Ibi gíga ńlá bá kókó ara fi dáńtì lè ìta gbangba là bẹ́wẹ́ ajílẹ̀ kéde. Jòjò ní sowó kó má lè nájà kòkòkò làrọ̀ tá lè. Ọtún balẹ̀ akéwèjẹ, bàmí akéwèjẹ, bàmí sábà gọ́rin gọ́rin. Jagaban àmẹ́bí mi, ìjòdìjò ìyàwó àpapá sí àgà.
Mighty Lulu, áńgẹ́lì mi ò ní gbà káwọn ọ̀tá wa báyé mi jẹ́. Áńgẹ́lì mi ò ní gbà kẹsàyé mi rádaràda. Ah, áńgẹ́lì mi ò ní gbà káwọn ọ̀tá wa báyé mi jẹ́. Áńgẹ́lì mi ò ní gbà láíláí kẹsàyé mi rádaràda.